Ṣé wọ́n ló sóúnjẹ?
What is wrong with the food? Sure, you like it?
Not really. Ó kàn jẹ́ wípé.
Actually, èmi ni mo ṣe oúnjẹ yìí. Ṣé kò sí? Ṣé yọ̀ ni kò tó ni àbí màgí ló já? Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ má bínú o. Mi ò ṣèyàn tó like láti máa condemn oúnjẹ téèyàn bá sè. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni wípé mi ò ń ṣèyàn tí ó máa ń really like oúnjẹ tí ẹlòmíì bá sè because kò kí ń bá taste bud mi lọ. Èèyàn ò lè sọ oúnjẹ tó máa lọ lẹ́nu mi dáadáa dáadáa dáadáa. Because palate mi unique gan, tèmi àti bestie. Bestie, ṣé wọ́n gan ṣó ètí miss gbogbo oúnjẹ tí mo máa ń sè nígbà yẹn?
Eh? Mi ò miss oúnjẹ kẹ̀. Oh, I can't wait to eat your food.
Really? Ẹ̀yin náà ṣáà rí pé bestie mi náà, òun náà ti confirm ẹ̀.
Besides, a ní ẹni tá a gbà tó ń dáná fún wa, so there is no point stressing you.
Anayọ̀sẹ̀.
Ẹ wo, ṣe rí house help yìí, òun ò tẹ̀ wá ní láti máa ṣe nǹkan kan mọ́. Ó kàn lè máa wá sínú ilé, kó máa clean, kó máa fọbọ́. Sorry, are you okay? And ìwọ, ṣé bíbá ló ń gbé?
7 to 7 ni mo ń ṣe.
Oh, really?
7 a.m. to 7 p.m.
7 a.m. to 7 p.m. That's 12 hours. And 12 hours no bad. Ó kàn lè máa wá sínú ilé kó máa ṣe one or two things kó dẹ̀ padà sínú ilé. Sórí oúnjẹ sísè yẹn, ìwọ fi yẹn lẹ̀ fún mi. Mi ò mọ̀ pé. No, you can leave it, don't worry. Má ti manage.
That's not a problem. All I see is trying to do